Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ òbí ọdún ní. Àpótí yìí, ẹni pé atakúrẹ́ pátápátá iwájú àtẹ̀yìn. Ẹ bá mi pé Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ bá mi pé ní ẹ̀ẹ̀méje, seven times. Àwọn akpárúkọ àwọn akpárúkọ àwọn akpárúkọ ẹ̀. Ẹni pé ẹ̀gbọ́n àtàkùn ni wọ́n, àbúrò ló wà nínú àpótí, ẹ̀gbọ́n wà lókè. Ẹ bá mi pé Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀ẹ̀méje. Ẹlẹ́ẹ̀keje, ẹ jẹ́ kó lè dáadáa. Ọ̀yá o. Ààrẹ Ọ̀nà Kakanfò. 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 Ewé ewé máa Ibẹ̀ àti ìmọ̀bí táwọn wà o. Àwọn lóògùn ni o. Àti ìmọ̀bí ẹ̀kọ́ wà. Ewé ọlọ́wọ́ ọdọ́ ṣe kí á kò sí táì, ṣe kí á kò sí táì. Ẹ̀hẹ́ àṣẹ̀fẹ́ mọ bí ẹ̀gbọ́n wà báyìí ni o. Ọlọ́wọ́ ọdọ́ bá wa lóògùn sí àsìkò. There's no time, please. Àṣẹ̀fẹ́ mọ bí ẹ̀gbọ́n wà sí ni. Àbúrò ti yọjú. Ẹ̀gbọ́n làwọn báyìí bóyá ẹ̀kọ́ ló jà sí ẹ̀jẹ̀ wọ́n lóògùn ni. Ìdán lè ní màá sí. Ìdán, they call it magic. Magic. That is what we know and what we call it. Arada. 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 Ìṣẹ́jú 2 péré lè ní o. Ọlọ́wọ́ ọdún 2 minutes péré, ìṣẹ́jú 2. Program sì tún bá fẹ́ ṣe 2 minutes more.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.